Dédé àsìkò gbogbo yín olólùfẹ́ Kunle Ijesha káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa, tí ẹ̀ ti ń wò wá, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò wá, ojú náà mi á fọ́, etí tí ń fi ń gbọ́ wa, etí náà mi á di o, ohun rere bí ìyé létí yẹn mi á gbọ́. Ó mọ̀mọ́ tó ní ọ̀rọ̀ kàyéfì kan tí mo mú wá sí etígbọ̀ èèyàn olólùfẹ́ wa àti gbogbo èèyàn ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbálá ayé nípa ọ̀rọ̀ ọmọkùnrin tán ń pè ní Portable, ìyẹn wèrè olórin, àtọmọkùnrin kan tán ń pè ní Bobrisky. Ń gbọ́ tá a bá yí ọ̀rọ̀ Bobrisky àti Portable, ọ̀rọ̀ èèṣe ni o, èèṣàná, ọ̀rọ̀ tí wàá kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin bá ń sinmi. Kudos to those my helpers wey dey help me. I'm a brotherhood o. Brotherhood are proud of me. Na Osaso give me Benz. This Benz wey I dey inside, comfortable Benz. Na Osaso give me. He tell me say, "Ah, Portable, you sing brotherhood. You are my brotherhood. From brotherhood to brotherhood." Ó fẹ́ lọ join sisterhood, you no see Benz. Na Osaso give me. Na Abuja he give me. He say because I tell Bobrisky say he dey do bad thing. Say God no like wetin he dey do. Make he change. Ronúpìwàdà. Ah! God ọlọ́wọ́ ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bobrisky now even God talk am say person tí ọ̀gbọ́n bá wí ẹ̀fọ́ etí ẹ̀ ẹ lù ú. Ẹ lu ọmọ ìjọ tí ọ̀gbọ́n.
Ọ̀rọ̀ Portable àti Bobrisky ó mọ̀mọ́ ti kọjá bẹ́ẹ̀ o, torí ẹ̀yìn ìjà lẹ́ni ìjà lọ́la ìmọ̀ yìí yéé ti yá lágbára bẹ́ẹ̀. Àìpẹ́ ni Portable mọ̀mọ́ tó jáde sórí afẹ́fẹ́ o, ló bá tún mú gbé ọmọkùnrin tán pè ní Bobrisky, ó bá tún mú un bọnu. Ìwọ ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ ẹ̀ kí kéè fàjà láàrin Portable àti Bobrisky. Ń gbọ́ ìyẹn olólùfẹ́ Kunle Ijesha, ìwáyà gbọ́ àṣírí tó wà nínú fọ́nrán láàrin Portable àti Bobrisky gangan. And then ṣe rí fọ́nrán tí mo mú wá, àṣírí ńlá mọ̀mọ́ wà níbẹ̀ o. Kí n farabalẹ̀ kí n gbọ́ fọ́nrán látòkè délẹ̀, kí n yá gbọ́ àṣírí tí Portable tú nínú fọ́nrán lórí ọ̀rọ̀ Bobrisky, àti pé kí Bobrisky gangan fi dá Portable lóhùn nínú fọ́nrán. Ń wáyà gbọ́ gbogbo rẹ̀. Ń gbọ́ ohun fọ́nrán tá a mú wá sí etígbọ̀ èèyàn olólùfẹ́ wa léni, àkójọpọ̀ náà ni. Ó tún ní fọ́nrán kan náà. Sẹ́mọ̀ yìí ọmọkùnrin kan náà wà tẹ́ mọ̀ ọ́n ṣe bíi Bobrisky bẹ́ẹ̀ tá à ń pè ní James Brown. Òun àti Bobrisky náà mọ̀ wọ̀yá àjà o.
Has bent. It has bent like this. It bent like ruler because nobody talk about them anymore. I'm the one that is making people talk about a lot of these trans, a lot of these cross dressers in Nigeria. But as I'm not longer in Nigeria now, look at his page. He page be like mortuary. Only him will post one post today. He will do second slide, third slide, fourth slide, adverts, adverts, adverts. All his posts on his page is adverts. He will post one picture, post adverts. Are you that hungry? Are you that? Are you? I know we know you're hungry. You don't have a house. You don't have a house. You don't have a home to stay. You're hungry. You keep competing with your mother. I suppose send you money, send you better money. Thank you for the gift, my darling. Thank you. I suppose send you better money. If you use a 1 million naira, 2 million naira, dash you. But I don't know why you're carrying hands for your mother. I don't know how these kids behave. They see someone that you're looking up to, you're learning a lot from. You see them as your competition. I don't know. Like, it's funny to me. It's funny. You're supposed to tell me, I'm normally you're supposed to ask for your account number. Dash you like 1M or 2 million. You don't have a house. No be last how many months ago I hear say they carry all your property. Your friend, one girl came out and call you out. They will call you out because you're a wicked person. Anybody that does good for you will always call you out. Even your own sister called you out because you're a terrible person. That's why you're looking like your life. See, That one, e don turn civilian o. No be celebrity again o. E don turn civilian. E page dry like mortuary. He will post 40 comments, 20 comments, 10 comments. Only you leak your sex tape. E no move. Only you edit picture. You be like panla fish. Even panla fish get body pass you.
Ń gbọ́ ìyẹn ará mi, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé. Ìyẹn bàbá rí à ń yí okú okú bí yéé nìbọn ró. Ọ̀rọ̀ Bobrisky àti James Brown yìí ó mọ̀mọ́ tó kù síwájú. Ní tó wáyà gbọ́ àṣírí tí Bobrisky tó tú nínú fọ́nrán àti pé kí James Brown kóun gan ṣe sí kóun gan ṣe fún Bobrisky tó tí ọ̀rọ̀ fi lè tó yẹ. Ń wáyà gbọ́rọ̀ síwájú sí i. Ìwọ ń gbọ́ orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Fáǹfààní yẹn tètè subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tó wà ní abẹ́ fọ́nrán lábẹ́ ètò tán eléyìnbó pè ní notification bell. Ìmọ̀ tẹ kíní aago òun kí n on notification bell yín sílẹ̀ kéyìn náà kí n lè àjàǹfààní bàbá tó ṣe é mú fọ́nrán wá fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà lápapọ̀. Ìwọ ẹ̀ ń tó wáyà gbọ́rọ̀ ọ̀hún ń tó fa rògbòdìyàn láàrin Bobrisky àti James Brown ìwáyà gbàṣírí ń bẹ.
Who are the people signing that boy? You people that are signing that boy, you are that boy's problem. You're supposed to tell him to go and eat first. You have to eat and look healthy. He's not looking healthy. I don't know why people don't advise him. He's not looking healthy. He looks unhealthy. Maybe he needs to take his drugs because I don't know. Even with the way he be like panla fish, he be like stockfish, eh? Is it they wear pad? You see they wear pad. You go, you come, I don't understand that boy. I don't know. Like, I don't like seeing him. I don't like seeing him. I don't know. I just, because you know, when somebody is not looking appealing to you, he's not looking healthy. You can't even touch him. You can't even touch him because he looks super skinny. If you want to be a woman, you need to take care of your body. Reform your body. You cannot have a bone all over your body. Bone, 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 bone. And you say you want to be a woman. It's not possible. You have to reform your body. Look thick. Thick. Have body. So, people that are signing that boy are that boy's problem. People that are signing that boy, they are his problem. They need to give him money to eat. He needs money to eat. If the boy now call me tomorrow and tell me he's hungry, I swear, I will send him 1 million naira. I will send him 1 million naira because I know he's a child. He's a child. He needs, no, I'm saying the truth. You guys need to, he needs help. Adverts. You go post one picture today, you go post adverts. Picture, advert, bam. Another picture, advert, bam. Another picture, advert, bam. Another picture. Wetin happen? Advert, advert, advert. That's why you dey hungry. All your page na advert full am. As you dey post the adverts, people no even give you the adverts. Because if they pay you money now, if they pay you money, there's nobody on that page. There's nobody on that page. The page is empty. A page of 1.7 million followers is empty. Maybe you even bought followers sef. Only God knows.
Ń gbọ́ ní olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ibi tá a fi àdàgbé tó sọ̀rọ̀ sí lónìí nìyí. Bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ Portable àti Bobrisky àti James Brown látún jẹ́ kí a gbọ́. Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà, kí a bá wa wò ó, kí a bá wa subscribe, kí a bá wa comment, kí a bá wa share rẹ̀. Ire lójú owó rí o, ire lójú gbogbo rí a máa rí o. Ire o, ó dìgbà.